Òṣèré tíátà kọ́lé tuntun fún ìyá ẹ̀. Ìdùnnú ti ṣubú layọ̀ fún gbajúgbajà òṣèrébìnrin adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa kan, Fúnmi Awẹ́lẹ́wà, táwọn èèyàn mọ̀ sí Mọ́rílì lásìkò yìí o. Kì í sì í ṣe ìdùnnú bíntín rárá, torí bí omijé ayọ̀ ṣe ń jábọ́ lójú òṣèré apọ́nbéporẹ́ Awẹ́lẹ́wà gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ yìí, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ ń kí i kú oríire tí wọ́n sì ń bá a yọ̀. Àmọ́ ìdùnnú náà kò pin síbẹ̀ o. Ẹnìkan tí inú rẹ̀ dùn dẹ́yìn gidi ni màmá Mọ́rílì, látàrí bí ọmọ rẹ̀ ṣe kọ́ ilé tuntun ringindin kan tó sì fi ta màmá òun lọ́rẹ. Ṣé inú ẹni kì í dùn ká pa á mọ́ra? Nínú fídíò kan tí Fúnmi gbé sórí òpó ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ó ṣàfihàn bóun ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìkọ́lé náà, bí wọ́n ṣe ń kọ́ ọ, táwọn bíríkìlà ń bá iṣẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ níbẹ̀ títí tílé náà fi di odidi, tí wọ́n sì fi ọ̀dà tó rẹwà kùn ún, tí ilé náà sì rí miringindin. Lábẹ́ fọ́tò ilé ọ̀hún, ó kọ ọ̀rọ̀ síbẹ̀ pé, "Alihamdulilayi, mo kí mọ̀lẹ́bí mi kú oríire o. Ilé yìí jẹ́ iṣẹ́ pàtàkì kan nígbèésí ayé mi, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó lò mí láti tún ìtàn ìdílé mi kọ. Mi ò rọ́gbọ́n dá sí i, mo ní láti fẹ̀mí ìmoore hàn sí ohun tọ́lọ́run ti ṣe láyé wa ni. Ẹ̀bùn lèyí jẹ́, mo fi í ta màmá mi àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò mi lọ́rẹ ni, torí èmi tún máa bẹ̀rẹ̀ ìrìn àjò alárinrin mi-ín lọ́la. Mo kí gbogbo mọ̀lẹ́bí Babalọ́lá kú oríire o." Ó tún kọ lẹ́tà ìwúrí jọ̀rànjọ̀ràn kan sí màmá rẹ̀. "Màámi, mo dúpẹ́ pé ẹ̀yin ni ibi àkọ́kọ́ tí ọkàn mi máa ń pè ní ilé mi. Ọwọ́ yín tẹ́ ẹ kọ́kọ́ fi gbé mi láti ìbẹ̀rẹ̀ ayé mi náà lẹ fi dì mí mú nígbà tí nǹkan ò bá yé mi mọ́. Mọ́mì mi ọ̀wọ́n, ẹ má bínú fún gbogbo àníyàn tí mo máa ń kó yín sí láwọn ìgbà tí mo bá ṣàṣìṣe o, tí mo sì ń kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe mi. Mo rí i pé ẹ ṣì ń ràn mí lọ́wọ́ láti gbé mi ró. Mo nífẹ̀ẹ́ yín gan-an, mo sì dúpẹ́ lọ́wọ́ yín jọjọ. Ó wù mí láti dùn yín nínú jálẹ̀ gbogbo ìgbésí ayé yín látàrí gbogbo àwọn nǹkan mèremère tẹ́ ẹ̀ ń rà fáwọn ẹ̀gbọ́n àtàbúrò mi ní gbogbo ìgbà tẹ́ ẹ ti ta aṣọ àtàtà yín láti lè rówó ra oúnjẹ fún wa, torí nǹkan tó dáa jùlọ lẹ fẹ́ fún wa nígbèésí ayé. Mo dúpẹ́ pé ẹ na apá yín kó lè ṣeé ṣe fún mi láti fò, bó tilẹ̀ jẹ́ pé nígbà tí mo bá tún fẹ́ jábọ́, kí alẹ́ ti máa dì mí mú. Bí mo ṣe ń gòkè tí mò ń fò lọ sókè réré kò ṣẹ̀yìn yín, ọlá yín ni. Láwọn ìgbà tí mo bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n tí mi ò sọ̀rọ̀, mo lérò pé ẹ mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi o, mọ́ìn mi. Mo gbàdúrà pé kọ́lọ́run lọ́ra ẹ̀mí yín kẹ́ ẹ lè fọkàn balẹ̀ gbádùn ìgbésí ayé yín ọ̀tun tó bẹ̀rẹ̀ yìí. Màá tọ́jú yín dọ́ba, màá fowó ṣìkẹ́ yín, ẹ má mikàn rárá, ìyá Mọ́rílì, Ọlọ́run wà pẹ̀lú wa. Lẹ́yìn èyí lobìnrin náà wáá kọ ọ̀rọ̀ ìdúpẹ́ sáwọn èèyàn. Ó ní, "Mo tẹ́wọ́ ọpẹ́ ńlá, ọpẹ́ àkànṣe látinú ọkàn mi wá sí Ọlọ́run Olódùmarè tó mú kí nǹkan ṣeé ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún mi, tẹ́ ẹ jẹ́ kí àlá mi wá sí ìmúṣẹ, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń polówó ọjà wa àtẹ̀yin pòdúsà tí mò ń bá ṣiṣẹ́, èmi rèé o, mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni o. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹ́ ẹ ti fi mí ṣe aṣojú yín tí mò ń polówó ọjà fún, mo dúpẹ́, ọpẹ́ ò tán o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbárùkù tí okòwò wa, tẹ́ ń ra ọjà wa, mo dúpẹ́ gidigidi o." Àwẹ́lẹ́wà kò fi ọpẹ́ rẹ̀ náà mọ́ síbẹ̀ o. Ó tún dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan báyìí tí kò dárúkọ rẹ̀. Ó lọ́kùnrin náà ní onílù tó wà lábẹ́ omi tí ìràwé òun fi ń jó bí ìkòtó lókè odò. Àwọn olólùfẹ́ rẹ̀ kan ti ń sọ pé àfẹ́sọ́nà Fúnmi Awẹ́lẹ́wà ni ọkùnrin tó ń pàṣàmọ̀mọ́ yìí. Báyìí ló ṣe sọ̀rọ̀ náà. "Sí ọkùnrin kan tó ń dẹ́rìn pẹ̀kẹ́ mi ní kọ̀rọ̀, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ o. Ó ṣe é gan-an, mi ò ní jọra mi lójú o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tó mú kí èyí ṣeé ṣe. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Mo kí gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí mi kú oríire o." Bí Mọ́rílì ṣe ń dúpẹ́ àdúìdútàn yìí, bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ míì ń bá a yọ̀. Wọ́n ń kọ ọ̀rọ̀ oríṣiríṣiì láti kí i kú àṣeyọrí àti oríire náà. Àwọn kan tún kan sáárá sí i pé ọmọ gidi ni. Wọ́n ní nǹkan dáadáa ló ṣe bó ṣe fi ilé ringindin náà sọrí ọlọ́kọ̀ tó wàá wáyé torí ìyá ni wúrà.
Ọ̀gọ̀ọ̀rọ̀ làwọn tó sì tún kí arẹwà yìí fún ti ayẹyẹ ọjọ́òbí rẹ̀, torí lásìkò ọjọ́òbí ọ̀hún ló sílé tuntun. Bẹ́ẹ̀ lòun náà gbé àwọn fọ́tò tó jojú ní gbèsè lóríṣìíríṣìí sójú òpó ayélujára rẹ̀ ọ̀hún. Wọ́n ṣàdúrà fún un pé eléyìí kò ní í jẹ́ ìpẹ̀kun oore fún un, ọ̀pọ̀ nǹkan mèremère ni yóò máa ṣẹlẹ̀ sí i lọ́jọ́ iwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.